Faced a lot, even in school, in university. I've faced some discrimination, stigmatization. Ifa is not evil. My name is Aworeni Awotokunbo Ifatoba Ifatife. A typical day in my life starts with paying homage to Ifa. Tí n bá ti jí láàárọ̀, màá kọ́kọ́ wọnú ilé Ifá lọ ná. Màá lọ kí Ifá pẹ̀lú olúwo mi, daddy mi, bàbá tó bí mi lọ́mọ, Aṣíwájú Awótúndé Awóreni, Afẹ̀gbàkọ́rùn Sàrólé Ọlọ́fin. I have been able to maintain balance with Ifa and my daily life. Actually, my daily life is all about Ifa. Àti máa ṣe iṣẹ́ Ifá kò jẹ́ ìṣòro fún mi torí wípé ó ti jẹ́ nǹkan tí mo ti ń ṣe láti kékeré. Ó ti jẹ́ nǹkan tí wọ́n bí mọ́ mi. Obvious misconception is the fact that people think Ifa is evil. Watching movies sometimes is disastrous because tẹ́ bá wo Yorùbá film míì, tó máa ti fẹ́ ṣe anything oògùn owó, anything bad, babaláwo ló máa ṣe. Babaláwo ni ṣá. I like everything about being an oníṣẹ̀ṣe, being a traditionalist, being an Ifa priest. It is just everything. It upholds our culture. It is who we are in the Yoruba land. I have a lot of Ifa verses that keeps me going. Èjì Ogbè, the first Odù. Ifá ní kò bí ẹni tagi, ìlèbé ò ṣe jù pèsè. Ìyẹn ló dífá fún Ọ̀rúnmìlà àjànà níjọ́ tí bàbá máa ra èyí rere lẹ́rú. Iye rere jẹ̀jà. Àtòkùn tọ̀sà ọjọ́ orí ńlá. Wọn ò gbárí kíkan tẹ́rin. Wọn ò sí yẹkẹtẹ̀ tẹ́fọ̀n. Elúkélù ń tọ́ ni. Ọjà kọjá ń tọ́jà àgbàjì. Okùn kókùn tó kún yèmí dèrègbé. Yèmí dèrègbè là kó lókun. Yèmí dèrègbè là kó lọ́sà. Ọ̀rúnmìlà ikàn níbú. Ikàn lóògùn. Igbọgbọgbọ lọ́wọ́ yọjú rí. Gbọgbọgbọ ni mọ̀rìwò pé yọjọ̀gọ́ mọ̀. Tèmi yọ, tèmi yọ, àkọ́ńké. Igbó kì í dí kìrògbó máa yọrí. Jẹ́ ti ìsílẹ̀ ayọrí jù. Dedere, ìyá mi ayọrí jù. Dedere. From that Odu, I got my name, Ifá Yọrí Jù. It tells us that no matter the circumstances, wàá yọrí jù. Tí èèyàn bá ń kọ Ifá, Ifá is not written down. Ògùn ló máa ń kọ́lẹ̀. Wọ́n ń kọ ẹsẹ̀ Ifá sílẹ̀. I learned everything from my dad. When I sit down in front of him to get an Ifá verse, I have to be very attentive because he's going to use it to text me the next day. Bí wọ́n ṣe ha Ifá sórí yẹn, ó ń help academically. Tí máa ń dé school náà tó máa ń kọ́ wa ní nǹkan. Àwọn nǹkan tí wọ́n kọ́ wa yẹn, ó máa ń dàbí pé mo ń kọ́ Ifá lójú mi torí pé kò jẹ́ tuntun. At least nǹkan tí mo ń kọ́ ní school, mo ń kọ́ sílẹ̀. Ifá tó wá jẹ́ pé mi ò kọ́ sílẹ̀ nǹkan mo mọ̀. I faced a lot, even in school, in university. I've faced some discrimination, stigmatization. The one I clearly remember is ìjọ́ yẹn, I went to my grandma's place. I'm a very big fan of football. I like to play, I like to watch. So mo fẹ́ gbá bọ́ọ̀lù lọ́jọ́ yẹn. Mo ṣáà rí àwọn ọmọ yẹn tó ń play ball bí kan. They were my age mates. I was very little then. Then there was like this guy, I think he was the oldest. Ìgbà tó rí ìdè Ifá ọwọ́ mi, ó bẹ̀rẹ̀ sí ní ṣe bákan bákan. Ó ṣáà sọ fún àwọn yẹn pé kó má jẹ́ kí n play. So I could not play that day. I was pained. And the next day, I went there, but the guy was not there. So mo wá play. But ìgbà tí bọ̀bọ́ yẹn dé, ó bẹ̀rẹ̀ sí ní fún wọn l'attitude àwọn tó wà ńbẹ̀ yẹn. Ó ṣáà padà play, but I was just dribbling him. Then ó wá bínú gbé ball ẹ̀ lọlé. I was in secondary school then. Woman yẹn ó mú ọmọ ẹ̀ wá sí, ó dà pé ó mú ọmọ wá school gan ni, mo ò rántí, but I was like a classmate to her child, yeah, to her son. And then she noticed the Ifa bead on my hand and she was like, "Eh, proprietor, báwo lẹ ṣe máa jẹ́ kí àwọn ọmọ babaláwo máa wá sí school yín?" I overheard the woman, but I could not say anything because my school proprietor then, he was not the type that cares about what religion you are. So the man was like, "Ah, kì í ṣe òun nìkan ló wà ní school mi o. Their whole family goes to this school and wọn kì í jẹ mí ní owó school." So the woman was now like, ah, she was now telling her child that má jẹ́ n rí ẹ pẹ̀lú ọmọ yẹn, nǹkan kan báyẹn. That same term in secondary school, the teacher was employed. So teacher yẹn wá sọ fún mi pé mo gbọ́dọ̀ já ìdè Ifá ọwọ́ mi. Wọ́n ṣẹ̀ gba teacher yẹn secondary school wa nígbà yẹn. Wọ́n wá ní mo gbọ́dọ̀ já ìdè Ifá yẹn. Mo ṣáà ń sọ fún teacher yẹn pé, "Ah, ẹ sir, ah, the worst thing you can do for me is to beat me, but this thing, ẹ lè já. Tẹ bá dẹ̀ já, kẹ́ mọ̀ pé iṣẹ́ ti tán lọ́wọ́ yín." I told the teacher. So he now sent someone to bring cane for him. So kí ọmọ tó ń rán kó tó mẹ́gba dé, another teacher wá bá wa níbi tá a ti jọ ń fà. Teacher yẹn wá sọ fún wọn pé, "Ah, Ẹ dẹ̀ máa dúpẹ́ pé ẹ tí na ọmọ yìí, pé ọmọ tí ẹ fẹ́ nà yìí, iṣẹ́ máa bọ́ lọ́wọ́ yín nìyẹn láì tí bẹ̀rẹ̀ iṣẹ́ rárá. A kì í wo Yorùbá film nínú ilé wa unless tó bá jẹ́ Yorùbá film tó bá wà highly recommended, tó jẹ́ pé we know that they are not against any religion. Ifá ojíire, Ọ̀rúnmìlà ojíire. Ifá ojíire, Ọ̀rúnmìlà ojíire. Ó ń ké ògiri àparò, àparò o, ògiri àparò, aládé ojíire, Ifá ojíire, Ọ̀rúnmìlà ojíire. Àwọn èèyàn máa ń wá from different parts of the world, South America, North America, especially the South Americans, Brazil, Venezuela, Trinidad and Tobago, Costa Rica, Puerto Rico, many, many places. These people, they value Ifá even more than we the Yorubas. Àwa tá jẹ́ pioneer Ifá, tá jẹ́ àwa tá ní gan. And that's actually not a good thing, but it's a very good thing on the other hand, because they realize how beautiful Ifá is. Coming close to Ifá doesn't mean that you'll be rich overnight. You have to work. Ifá says, give yourself time to grow. Life doesn't work like magic. Come closer to Ifá and know the difference between what you have been told and what Ifá really is. My religion is not evil. It is our tradition. You cannot do anything in the Yoruba tradition without including Ifá. You can never do anything.